Ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi Olúmáìkì, mímọ́ jùlọ Ọlọ́run. Ọlọ́run èmi ni èmi ni, Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob. Ológo mímọ́, ọlọ́lá gíga mímọ́ jùlọ, Bàbá mímọ́, a dúpẹ́ gbogbo oore rẹ lórí wa. A dúpẹ́ ibi tó bá wa dé, a dúpẹ́ ibi tó bá orílẹ̀-èdè Yorùbá dé. Àní ohun gbogbo ìwọ ló jẹ́ kó ṣeé ṣe. Jọ̀wọ́ tẹ́wọ́ gbọpẹ́ gbà yín wa. Gbogbo ẹ̀ṣẹ̀ wa tí kò pamọ́ kúrò níwájú rẹ̀, ṣàánú kó dáríjì. Ẹ̀ṣẹ̀ àwọn bàbá, ìyá, ìrandíran tó sọ wá sóko ẹrú, ṣàánú kó dáríjì, má bẹ̀ẹ́ wò lára wa. Ẹ̀ṣẹ̀ wa má bẹ̀ẹ́ wò lára àwọn ọmọ wa, ìrandíran wa gbogbo. Èmi tí kì í dẹ́ṣẹ̀ mo bu ọ̀wọ́ èṣù ẹ̀ṣẹ̀ gbogbo kéré. Ọlọ́run mi, yà ètò náà sí mímọ́. Gbogbo etí tí yóò gbọ́ yà á sí mímọ́. Ẹ̀mí tí wọn yóò fi mú lò fi fún wọn. Àní ọ̀pọ̀lọpọ̀ ń sùn, ṣí wọn lójú ẹ̀mí, ṣí wọn lójú ẹ̀mí, tọ́ wọn sọ́nà. Orílẹ̀-èdè náà, Olúwa mi, ó ti gba orílẹ̀-èdè náà fún wa, ṣe aṣíwájú alátìlẹ́yìn. Àti gbogbo tó lè fẹ́ fa ìdíwọ́ ìdènà, àwọn ogun ọ̀run kó sọ̀kalẹ̀ kó ṣẹ́gun. Ẹ̀mí rẹ kó máa ṣe aṣíwájú orílẹ̀-èdè Yorùbá náà. Àní níbi tí orílẹ̀-èdè Yorùbá náà bá wà, àní ọba ni kó jẹ́ fún gbogbo orílẹ̀-èdè ní orúkọ Kristi. Mo tọrọ, mo bẹ̀bẹ̀, àmín lórúkọ Kristi. Olúwa Ọlọ́run, a dúpẹ́ orí gbogbo. Àmín. Ètò yìí yóò lọ lórí àwa ọmọ ìran Yorùbá. Wọ́n sọ pé ọmọ àlè òun ló fi ọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀. Ní ohun tí mo fẹ́ fi hàn lórí ètò yìí, ìwọ tó jẹ́ Kírísítíẹ́nì, ìwọ tó jẹ́ Muslim, wàá nawọ́ sí ìran tó jẹ́ ìran bàbá ẹ̀, wàá wá dúró ti ẹ̀sìn tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó bá mú òótọ́ yìí, tó bá ṣe ẹ̀sìn míì lẹ́yìn ẹ̀sìn táwọn bàbá bàbá ẹ̀ tí wọ́n ṣe, then ọmọ àlè ni ẹni náà. Nítorí pé kí ẹ̀sìn kẹ́sìn kan tó dé orílẹ̀-èdè ayé, àwọn bàbá bàbá wa ni Ọlọ́run kọ́kọ́ fún ní ẹ̀sìn. Àwọn bàbá bàbá wa òun ni Ọlọ́run kọ́kọ́ fún lẹ́sìn. Kò sí ẹ̀ ní ìgbà tí Ọlọ́run kọ́kọ́ dá ẹni tí Ádámù tó ń pè ní Ádámọ̀, Ádámú, Ádámọ̀, orúkọ Yorùbá ni. Kò ṣe òrìṣà, nítorí pé ẹ̀sìn tí èèyàn kọ́kọ́ sìn òun ni wọ́n ń pè ní ìṣẹ̀ṣe. Ọlọ́run dá Ádámọ̀. Ọlọ́run kan ni Ádámọ̀ mọ̀, Ọlọ́run kan ni Ádámọ̀ sìn, Ọlọ́run kan ló ké pè. Ìwé mímọ́ sọ pé ó máa ń bá Ọlọ́run, Ọlọ́run máa ń bá sọ̀rọ̀ nígbà tí ó bá ọmọ ẹ̀ sọ̀rọ̀ ni. Ádámọ̀ ó ń gbọ́ ohùn Ọlọ́run, Ọlọ́run gbóhùn ẹ̀. Ìwé mímọ́ sọ fún wa pé Ádámọ̀ kò sí òrìṣà, kò sí ìṣẹ̀ṣe míì tí Ádámọ̀ ṣe ju ẹ̀sìn Ọlọ́run lọ. Ẹ̀sìn ni Ádámọ̀, òun ló fi lé bàbá wa Ábúráhámù tó tọ́lọ́ yàn, òun ló fi lé lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wà lórílẹ̀-èdè ayé, ṣùgbọ́n nítorí pé àwọn ìran àwọn bàbá bàbá wa wọ́n ṣe òótọ́, wọ́n ṣe òdodo, wọ́n rìn pẹ̀lú Ọlọ́run. Ìdí rèé tí Ọlọ́run fi yàn wọ́n. Ọlọ́run fomi payé rẹ́. Ó dá Nóà tó ṣe òótọ́ sí. Nóà bí ọmọ mẹ́ta. Nínú àwọn ọmọ mẹ́ta yìí, ó ní àwọn ló bímọ tó yẹ pé gbogbo wọn, àwọn ló di gbogbo orílẹ̀-èdè ayé mú, àwọn ló tàn káàkiri orílẹ̀-èdè ayé nìsín. Ṣùgbọ́n ó níbi tí olúkálukú wà lórílẹ̀-èdè ayé, nítorí pé ìgbà tí Ọlọ́run tó dá ayé, ó pín ilẹ̀ fún olúkálukú. Àwọn ọmọ mẹ́ta Nóà, Shem, Ham àti Japhet, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí tàn káàkiri orílẹ̀-èdè ayé, Ọlọ́run pín ibì kọ̀ọ̀kan fún ẹnì kọ̀ọ̀kan lórílẹ̀-èdè ayé. East, West, South, North. Ọlọ́run pín ilẹ̀ East fún ìran Japhet. Ọlọ́run pín ilẹ̀ West fún ìran Ham. Ọlọ́run pín Middle East, ibi tá à ń pè Middle East lénìí, àárín ayé, ó pín fún Shem. Nínú ètò yìí, màá sọ nípa ìran kọ̀ọ̀kan. Màá wá mú wa débi ìran tí í ṣe ìran tiwa, káwa fúnra wa ká nawọ́ sí ìran tó jẹ́ tiwa, nítorí pé Ọlọ́run fi ètò sí ohun gbogbo gbà tó dá orílẹ̀-èdè ayé. Ọlọ́run dá ayé, ó dá ènìyàn. Kí ni àwọ̀ ènìyàn tọ́lọ́run kọ́kọ́ dá? Ènìyàn dúdú, tó àwọn èèyàn tó máa ń dúdú kírákírá yẹn ni. Àwọn ni wọ́n ń pè ní Nilotic black men. Nilotic black man lọ́lọ́run kọ́kọ́ dá, ènìyàn tó dúdú kírákírá, nítorí pé ìwé mímọ́ sọ fún wa, ìwé mímọ́ fi bí ènìyàn tọ́lọ́run kọ́kọ́ dá, ó fi àwòrán ẹ̀, ó fi colour ẹ̀, ó fi hàn wá. Ìwé mímọ́ sọ pé Ọlọ́run mú ènìyàn, ó dá ènìyàn láti erùpẹ̀ ilẹ̀. Kí ni colour erùpẹ̀ tọ́lọ́run ti dá ènìyàn? Ṣé funfun ni? Ṣé pupa ni? Ṣé dúdú ni? Gbogbo wa la mọ̀ pé erùpẹ̀ ilẹ̀ tó ní àǹfààní jù, òun ni àwọn erùpẹ̀ ilẹ̀ tó máa ń dúdú kírákírá yẹn. Nínú ẹ̀ ni Ọlọ́run ti mú ènìyàn. Nítorí ẹ̀ wọ́n ṣe máa ń pe ilẹ̀ ní màmá wa, nítorí pé bẹ́ẹ̀ lọ́lọ́run ti mú ènìyàn. Ilẹ̀ yẹn náà ló ń fún wa lóúnjẹ, gbogbo ohun ọ̀gbìn. Bígbà tí ìyá ó bímọ, ó ń fún ọyàn ìyá yẹn ni ọmọ yẹn ti ń mu, ló ti ń jẹ, ló ti ń mu. Bẹ́ẹ̀ náà ni ilẹ̀ ó ṣe rí sí àwọn ènìyàn. Inú ẹ̀ lọ́lọ́run ti dá wa, ó ní ìyá wa. So gbogbo jíjẹ mímu, ibẹ̀ ló ti ń jáde. Gbogbo ohun tó ṣe àǹfààní fún ara, ibẹ̀ ló ti ń jáde. So colour tí Ọlọ́run kọ́kọ́ dá sórílẹ̀-èdè, colour ènìyàn tọ́lọ́run kọ́kọ́ dá sórílẹ̀-èdè ayé, òun ni ènìyàn tó máa àwọn tó máa ń dúdú kírákírá yẹn. Later ni àwọn colour yòókù ṣẹ̀ṣẹ̀ wá sáyé. Kò sí colour míì lórílẹ̀-èdè ayé. Bí ìgbà bàbá wa Ábúráhámù, kò sí, bí ìgbà bàbá wa Isaac, kò sí colour míì lórílẹ̀-èdè ayé ju colour ènìyàn tó dúdú kírákírá, Nilotic black man, Nilotic black man. Màá tọ́ka sí gbogbo bí Ọlọ́run ṣe dáyé, bí àwọn ènìyàn bá a ṣe spread káàkiri gbogbo ayé, àwa ìran Yorùbá bá a ṣe jẹ́, àwa tá wá jẹ́ ènìyàn dúdú àti Yorùbá, à ń nawọ́ sí bàbá wa. Ẹ̀sìn bàbá wa yẹn, òun ni ẹ̀sìn tó máa so wá pọ̀. A ní tá a bá kọ ẹ̀sìn àjòjì sílẹ̀, ẹ rí i pé unity ó máa wà láàrin wa, nítorí pé ẹ̀sìn méjèèjì tá à ń ṣe kì í ṣe ẹ̀sìn wa, nítorí ẹ̀ ní ìyapa ṣe wà. Ṣùgbọ́n Ọlọ́run ti gbé ẹ̀sìn lé àwọn bàbá bàbá wa lọ́wọ́ kí àwọn ẹ̀sìn tuntun méjì yìí kó tó dé. Ẹ̀sìn tí Ọlọ́run ti gbé lé àwọn bàbá wa bẹ̀rẹ̀ látòrí ẹni tí Ọlọ́run kọ́kọ́ dá, Ádámọ̀. Lẹ́yìn Ádámọ̀, nígbà tí ayé ṣẹ̀ tọ́lọ́run fomi payé rẹ́, Ọlọ́run dá Nóà sí, nítorí pé Nóà, Ọlọ́run náà ni Nóà náà sìn. Nóà bímọ mẹ́ta. Àwọn ọmọ mẹ́ta yẹn, wọ́n bímọ bí wọ́n spread káàkiri gbogbo ayé. Nínú àwọn ọmọ mẹ́ta yìí, ìran kan tún wà tó tún jẹ́ pé kò sin òrìṣà, Ọlọ́run ló ń sìn. Ìran yẹn ni ìran Shem. Nóà bí ọmọ mẹ́ta: Shem, Ham and Japheth. Ìran Shem lọ́lọ́run dá sí nítorí pé kò sin òrìṣà. Nínú ìran Shem, ibẹ̀ ni Ábúráhámù ló ti jáde. Ábúráhámù náà ò sin òrìṣà. Nínú gbogbo ìran tó wà lórílẹ̀-èdè ayé, Ọlọ́run dá Ábúráhámù sí. Nínú àwọn ọmọ tí Ábúráhámù bí, àkọ́bí ẹ̀ tí ẹrú bí fún, orúkọ rẹ̀ ń jẹ́ Ishmael. Ishmael òun ni obìnrin ẹrú bí fún Abraham.
Ṣùgbọ́n Ọlọ́run ò bá ọmọ yẹn ní ìlérí. Ọmọ Ọlọ́run pé kì í ṣe ọmọ ìlérí tóun fẹ́ lónìí. Ọlọ́run sọ fún Abraham wípé ọmọ ẹrú yìí kì í ṣe ọmọ tóun fẹ́ lò. So Abraham mú ọmọ ẹrú àti ìyá tó bí, ó fún wọn ní gift. Ó sọ pé kí wọ́n lọ establish ara wọn síbòmíì. Lẹ́yìn ìgbà yẹn ni Ọlọ́run bí Isaac. Lẹ́yìn Isaac, Abraham bí ọmọ mẹ́fà tí obìnrin míì Ketura tó bí fún. Ketura bí ọmọ mẹ́fà fún Abraham. Ṣùgbọ́n àwọn ọmọ mẹ́fà yìí náà kì í ṣe ọmọ ìlérí, nítorí pé Sarah tó bí Isaac nìkan lọ́lọ́run bá ní ìlérí. Ọmọ tí Sarah bí fún Abraham tí orúkọ rẹ̀ ń jẹ́ Isaac or Isaki, òun ni Ọlọ́run bá ní ìlérí. So ọmọ mẹ́fà tí Abraham bí lẹ́yìn Isaac, Abraham fún wọn ní gift. Ó sọ fáwọn náà pé káwọn náà máa lọ, kán lọ establish ara wọn. Isaac ní Abraham wá kó gbogbo ìlérí tí Ọlọ́run fún tó gbélé lọ́wọ́. Ara ìlérí wo nìyẹn? Ìlérí pé ọ̀kan lára àwọn ọmọ Isaac ló máa jọba lórí ayé títí ayérayé. Gba ara ọmọ yìí ni Ọlọ́run á fi bless gbogbo ayé. Ìlérí kejì ni pé ilẹ̀ tí a ń pè ní ilẹ̀ ìlérí lẹ́ni tí í ṣe ilẹ̀ Ísírẹ́lì, àwọn ọmọ Abraham ló máa ní ilẹ̀ yẹn títí ayérayé. Ibẹ̀ ni ọba tó máa jọba lórí ayé máa ti wá. So nígbà tí Abraham kú, gbogbo ìlérí yìí ó gbélé Isaac lọ́wọ́. Isaac náà bí ọmọ méjì, ó bí ìbejì, ìkan jẹ́ Esau, ìkan jẹ́ Jacob. Nínú àwọn méjì, ẹyọ kan ni Ọlọ́run fẹ́ gbé ìlérí tí wọ́n ti gbé fún Isaac. Ẹyọ kan nínú àwọn méjèèjì nínú àwọn ìbejì lọ́lọ́run fẹ́ gbé ìlérí yẹn fún. Ọlọ́run yan Jákọ́bù, Ọlọ́run ò yan Ísọ̀. Àwọn wo ni ìran Ísọ̀? Àwọn ni wọ́n ń pè ní Edomite or Idumean. Àwọn òyìnbó wọ́n pè wọ́n ní Edomite. Àwọn Gíríkì wọ́n pè wọ́n ní Idumean. Àwọn Danish wọ́n pè wọ́n ní Odin. Orúkọ kan náà ní méjèèjì. Àwọn ní ìran òyìnbó. Ísọ̀ ní òyìnbó tọ́lọ́run kọ́kọ́ dá sórílẹ̀-èdè ayé. Ó ní ìwé Mósè sọ wípé he came out red all over like an hairy garment. Nígbà tí wọ́n bí, ó dàbí àfín. Òun wá bí àfín sórílẹ̀-èdè ayé. Ó ní òyìnbó tí Ọlọ́run kọ́kọ́ dá, the progenitor of àwọn òyìnbó, bàbá bàbá wọn, òyìnbó tọ́lọ́run kọ́kọ́ dá, òun ló bí gbogbo òyìnbó. Kí Ọlọ́run tó dá òyìnbó yìí tí í ṣe Ísọ̀, ayé ti pé 2,200 and something years. Ìgbà yẹn lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ dá the first òyìnbó. Àwọn ọmọ méjì tí Isaac bí, twins ni wọ́n. Ísọ̀ òun ni wọ́n pè ní Edom. Jacob òun àwọ̀ ara ẹ̀ bíi ti bàbá àtìyá ni, òun ò ń ṣe òyìn kò wá, òun ò ń ṣe àfín. Òun náà jẹ́ ìran tí wọ́n pè ìran Negro tọ́nà kọ́kọ́ dá sáyé. Àwọn tí wọ́n pè ní Negro, àwọn ní ìran tó yẹ pé àwọn ní dúdú, tó yẹ pé wọ́n máa ní oríṣiríṣi dúdú, oríṣiríṣi brown. Èmi lè jẹ́ chocolate colour, èmi lè jẹ́ light, èmi á wà light in complexion, èmi á pupa. Àwọn ní the first Negro tọ́nà náà kọ́kọ́ dá. Tẹ́lẹ̀ kò sí ìran Negro àti ìran òfunfun lórílẹ̀‐èdè ayé. Gbogbo àwọn tó wà lórílẹ̀‐èdè ayé nígbà yẹn, ènìyàn dúdú kírákírá ni wọ́n, Nilotic black men. Àwọn bí àwọn tá a rí ní ilẹ̀ Sudan lọ́jọ́ tòní tó máa ń dúdú kírákírá yẹn, àwọn ni the first black men tó àwọn ní colour tí Ádámù jẹ́ gangan nìyẹn. So ìran méjì tọ́lọ́run dá yìí, Ísọ̀ ènìyàn funfun, ènìyàn pupa, pupa ni wọ́n pè nínú Báíbù, ṣùgbọ́n funfun làwa ń pè lọ́jọ́ tòní, àwọn fúnra wọn ló pera wọn funfun. Jacob jẹ́ Negro. Ọlọ́run yan Ísọ̀, Ọlọ́run yan Jacob. So gbogbo ìlérí tí wọ́n ti gbé fún Isaac ní ìsìn, Jacob ni wọ́n wá gbé ìlérí yẹn fún, torí pé ìlérí ayérayé ni. Ìlérí ayérayé ó máa lọ from generation to generation. So nígbà tí Isaac kú, ó gbé ìlérí yẹn fún Jacob. Ìlérí yẹn ni pé ara àwọn ọmọ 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 Jacob, òun ló máa, ara àwọn ọmọ ẹ̀ ló máa jọba lórílẹ̀ ayé, tí í ṣe Jésù Kristi Olúwa wa. Ilẹ̀ Ísírẹ́lì lọ́jọ́ tòní yìí, ilẹ̀ ẹ̀hún Jacob, àwọn ìran Jacob, àwọn ọmọ ọmọ ẹ̀ ni wọ́n gbé fún. Àwọn tó wà lórí ilẹ̀ Ísírẹ́lì lọ́jọ́ tòní yìí, wọ́n ń ṣe ìran Ísírẹ́lì gangan. Àwọn ìran tó convert, bígbà tí èèyàn change from Muslim to Christian, bẹ́ẹ̀ ni wọ́n ṣe change, wọ́n ṣe convert ara wọn sí ìran Israẹli. Wọ́n ń ṣe ìran Israel, àwọn kọ́ ni ìran Israẹli. Àwọn ọmọ tí Jacob bí, àwọn ni ìran Israẹli, àwọn ni the 12 tribes of Israel. Ibi tí àwa Yorùbá, ibi tí àwa ènìyàn dúdú, kì í ṣe ènìyàn dúdú, àwọn ti South, àwọn ti North Africa, ibi tí àwa Negro tá ti jẹ̀ jáde, àwa ni ìran Israẹli, àwa ni ọmọ Israẹli. Àwọn ìran kan gbé ogun tì wá nítorí pé àwa ni àyànfẹ́, àwa ni ẹni tí Ọlọ́run yàn. Àwọn wo ló gbógun tì wá? Àwọn ará ilé wa náà ni. Àkọ́bí Ábúráhámù tí Ọlọ́run ò yàn, ó gbógun tì wá. Ísọ̀ náà tó jẹ́ twin brother, ìbejì wa, òun náà gbógun tì wá torí pé Ọlọ́run ò yàn òun náà. Òun náà, Ísọ̀ sọ pé a fi èrú gba ìbùkún lọ́wọ́ òun, ṣùgbọ́n kì í ṣe pé Jákọ́bù bàbá bàbá wa fi èrú gba ìbùkún lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ti sọ bí àwọn ọmọ yẹn máa ṣe jẹ́ kí wọ́n tó bí wọn. Ọlọ́run sọ pé ọmọ tó máa bí kẹ́yìn, òun ló máa jọba lórí ọmọ tí wọ́n kọ́kọ́ bí. Ọmọ Ọlọ́run ìyẹn sọ fún wa wípé ọmọ tó ń bí kẹ́yìn yẹn, òun ní gbogbo ìlérí tí ó wà lọ tí Abraham gbé fún Isaac. Ọmọ tó ń bí kẹ́yìn yẹn, Kẹ́hìndé gba ẹ̀gbọ́n, òun ní gbogbo ìlérí tí Ọlọ́run ṣe tí Abraham gbé lé Isaac lọ́wọ́. Ọmọ yẹn Jacob, òun ló máa jogún gbogbo ìlérí yẹn. So nígbà tí Isaac kú, Isaac bless Jacob. Esau làkọ́bí, ṣùgbọ́n kán tó bí wọn lọ́lọ́run ti sọ fún ìyá wọn Rebecca wípé ọmọ méjì orí ọmọ méjì ẹ̀hún ìbejì ló wà nú ẹ̀, orílẹ̀-èdè méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ọlọ́run sọ fún wa pé orílẹ̀-èdè méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó yàtọ̀, àwọn orílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè tuntun tí ò sí lórílẹ̀-èdè ayé tẹ́lẹ̀ ni wọ́n. Ìkan funfun, ìkan negro. Ṣé ẹ mọ̀ pé àwọn ìran dúdú tó máa ń dúdú kílákílá yẹn ló wà lórílẹ̀-èdè ayé tẹ́lẹ̀? Ṣùgbọ́n ìran méjì ní ìsìn, ìkan funfun, ìkan negro. Àwọn orílẹ̀-èdè méjì tọ́lọ́run dá kẹ́yìn sórílẹ̀-èdè ayé nìyẹn. Àwọn orílẹ̀-èdè méjì náà ó ní ipa tó máa kó ní ìgbẹ̀yìn ayé. Ìkan máa kọ́kọ́ jọba, èyí tó máa jọba kẹ́yìn, òun ló máa jọba títí ayérayé. So àwọn wo ló gbógun ti àwa ìran Negro tí í ṣe ìran tó wà ní West Africa? Kí ló dé tí wọ́n fi kó wa lẹ́rú? Kí ló dé tí wọ́n fi wá jọba lórílẹ̀-èdè wa? Kí ló dé tó fi jẹ́ pé wọ́n ń jalè gbogbo ohun àlùmọ́nì èso ilẹ̀ wa? Ṣé mọ̀ pé ẹ̀hún wọ́n sọ pé bí ò nídìí obìnrin ò jẹ́ kúmólú. Àwọn ìran wọ̀nyí ni àwọn ọ̀tá wa Kí ló dé tí wọ́n ṣe bá wa ṣe ọ̀tá? Wọ́n ṣe ọ̀tá nítorí pé wọ́n jealous wípé àwa ni ọmọ ìlérí. Ọlọ́run ò yan Ishmaeli tí í ṣe àwọn Arab lọ́jọ́ tòní tó gbé ẹ̀sìn Muslim wá. Ọlọ́run ò yan Esau tó jẹ́ twin brother wa. Esau òun ló change ẹ̀sìn tí àwọn bàbá bàbá wa ti ń sìn. Ó repackage ẹ̀, ó wá gbé lé wa lọ́wọ́. Ó ṣe bẹ́ẹ̀ ni pé òun change wa sí ọ̀nà òtítọ́, ṣùgbọ́n irọ́ ni. Àwa ti ń sin Ọlọ́run kí wọ́n tó gbé gbogbo ẹ̀sìn wá. Àwa gangan ni the original Christian. Christian tó wá lẹ́yìn ìgbà tí Jésù àti àwọn apostles ti kú, àwọn òyìnbó lọ repackage ẹ̀ fún wa láti ṣì wá lọ́nà ẹ̀sìn tí àwa ti kọ́kọ́ ń ṣe, tí í ṣe original Christian, original ẹ̀sìn tí Ọlọ́run ti gbé lé Abrahamu, Isaac, Jacobu, Mose, Aaron, Joshua, Davidi, àwọn bàbá bàbá wa lọ́wọ́. Ó change wa láti máa ṣe ẹ̀sìn tí wọ́n repackage. Nítorí ẹ̀ wọ́n ṣe ń pe àwọn Catholic ní Roman Catholic. Kí ni meaning Roman Catholic? European Catholic. European, ó mi pé European way, new way of worshiping nìyẹn. Ó ní the package tán fún wa. Àwọn Árábù tí í ṣe ìran Muslim, àwọn náà wọ́n lẹ́yìn ìgbà tí wọ́n ti form Christianity táwọn òyìnbó Europeans tí wọ́n ti lè package Christianity, àwọn Árábù náà tún gbé ẹ̀sìn tí wọ́n kalẹ̀. Àwọn méjèèjì ló force wa láti ṣe ẹ̀sìn wọn. Ṣé àwọn pé wọ́n force wa ní ìsìn láti ṣe ẹ̀sìn ni? Kí ló dé tí wọ́n ṣe force wa? Wọ́n force wa láti fi ẹ̀sìn àwọn bàbá bàbá wa tá a ti ń ṣe, wọ́n force wa láti fi sílẹ̀. Nígbà tí ẹ̀sìn ti wà, kí ló dé tí àwọn ìran kan tún ṣe ń form ẹ̀sìn míì? Ìdí tí wọ́n ṣe form ẹ̀sìn míì ni pé láti divide wa, láti ṣì wá lọ́nà. Ṣé mọ̀ pé tó bá jẹ́ pé ẹ̀sìn àwọn bàbá bàbá wa ní gbogbo wa ń ṣe dèní, àní máa bára wa jà. Ìkan ò ní sọ pé òun Mùsùlùmù, ìkan ò ní sọ pé ẹ̀sìn àwọn Europeans ló ń ṣe. Ẹ̀sìn àwọn bàbá bàbá wa gangan là ń ṣe. Ẹ̀sìn yẹn ló dì wá mú as orílẹ̀-èdè ẹyọkan èèyàn kan. Ṣùgbọ́n ní ìsìn Muslim ẹ̀hún àwọn Europeans wa, wọ́n lọ repackage ẹ̀sìn tí í ṣe ẹ̀sìn àwọn bàbá bàbá wa, wọ́n repackage ẹ̀. Àwọn bàbá bàbá wa ò sì ní ọjọ́ Sunday. Ọjọ́ Sunday ní ọjọ́ tí wọ́n ń sin oòrùn. Ìdí rèé tí wọ́n ṣe pè ní Sunday, ọjọ́ oòrùn. Sunday, ọjọ́ oòrùn. Ìwé mọ́ sọ pé àwọn ènìyàn mi ṣègbé láláì nímọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa ló ń sọ ọmọ wọn ní Sunday, nítorí pé wọ́n nígbàgbọ́ pé nǹkan tí Sunday yẹn ń sọ ni pé ọjọ́ Olúwa ni? Ṣùgbọ́n Sunday yẹn ò sọ ọjọ́ Olúwa, ó sọ pé ọjọ́ oòrùn, Sunday, ọjọ́ oòrùn. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá mọ̀ pé ọjọ́ oòrùn orúkọ kèfèrí, orúkọ òrìṣà ni, kò sẹ́ni tó máa sọ mẹ́ Sunday. Ṣùgbọ́n tó pé wọn kò, nítorí pé wọn kò mọ̀, nítorí ó kún ara kan tó lọ́n fi sọ pé àwọn ènìyàn mi ṣègbé láláì ní ìmọ̀. Àwọn òyìnbó, àwọn Europeans ló ń sin oòrùn ní ọjọ́ Sun, wọ́n ń sin oòrùn. Ìdí rèé tí wọ́n ṣe gbé ọjọ́ oòrùn tó fi sọ the first day of the week. Sunday kọ́ ni ọjọ́ keje. Ọjọ́ keje gangan ni Saturday tó yẹ ká máa sin Ọlọ́run. Saturday gangan ni ọjọ́ tó yẹ ká máa sin Ọlọ́run. Ìwé mọ́ sọ pé Ọlọ́run dá ohun gbogbo. Ọjọ́ keje Ọlọ́run sinmi nínú iṣẹ́ tó ti ṣe. Ọjọ́ keje yẹn gangan ni Saturday, kì í ṣe Sunday. Sunday is the first day of the week. Sunday ló yẹ ká máa pè ní Monday. Ṣùgbọ́n torí pé àwọn Europeans, àwọn òyìnbó, ọjọ́ yẹn ni àwọn ń sin oòrùn.
Ìdí rèé tán ṣe gbé tán ṣe ṣì wá lọ́nà. Ṣe mọ̀ pé nínú ìwé mímọ́, Ọlọ́run sọ fún Moses ó pé, "Remember ye to keep the Sabbath." Ó pé, "Remember to keep the Sabbath." Ó pé ká máa ṣe ìrántí ọjọ́ keje tó ń dá ayé. A gbọ́dọ̀ ṣiṣẹ́ lọ́jọ́ yẹn, a gbọ́dọ̀ ṣe ohunkóhun ọjọ́ yẹn gangan, ká sinmi. Gbogbo àwọn òṣìṣẹ́ wa gbọ́dọ̀ sinmi. A gbọ́dọ̀ dá iná kankan. Oúnjẹ tá bá máa jẹ, a máa ti ṣe oúnjẹ yẹn sílẹ̀. A gbọ́dọ̀ dá iná ní ọjọ́ keje yẹn. Ṣùgbọ́n àwọn òyìnbó wọ́n mọ̀ pé tá a bá tàpá sí òfin Ọlọ́run, òun ló máa jẹ́ kí àwọn jọba lórí wa. Nítorí pé ìwọ tó bá tọwọ́ bọnú iná, kó o tó yọwọ́ yẹn, iná yẹn gangan á ti jó ẹ. Bẹ́ẹ̀ ni òfin Ọlọ́run ṣe rí. Ẹni tó tàpá sófin Ọlọ́run, kò sí bó ṣe jẹ́, á kọ́kọ́ jẹ ìyà òfin yẹn ná. So gbogbo eléyìí ni wọ́n mọ̀, àtàwọn Muslim àtàwọn òyìnbó, òun ni wọ́n fi gbé ẹ̀sìn méjèèjì lé wa lọ́wọ́. Àwa ní ìsìn, ó wá kù sí wa lọ́wọ́ ká nawọ́ sí àmọ́ bàbá, àmọ́ ìran tá a ti jẹ jáde. Ìran wa yìí ṣe ìran wa kì í ṣe ìran Árábù, kì í ṣe ìran Ishmaeli, ìran wa kì í ṣe ìran òyìnbó. Dó bíi family ni wá, ṣùgbọ́n nú àwọn family lọ́lọ́run ti yan àyànfẹ́. Bíi family ni wá, ṣùgbọ́n nú àwọn family lọ́lọ́run ti yan bàbá wa Jákọ́bù. Jákọ́bù bímọ 12. Nínú àwọn ọmọ 12 yẹn, àwa ọmọ 12 yẹn la wá jẹ́ àwa ìran Ísírẹ́lì tí Ọlọ́run dà kúrò lórí ilẹ̀ Ísírẹ́lì títorí ẹ̀ṣẹ̀ àwọn bàbá bàbá wa. Ọlọ́run dà wá kúrò lórí ilẹ̀ Ísírẹ́lì títorí ẹ̀ṣẹ̀ àwọn bàbá bàbá wa, torí pé Ọlọ́run sọ fún àwọn bàbá bàbá wa pé àwọn ìlànà tó ń fún yín, tó ń fi lé yín lọ́wọ́ yìí, òfin àti ìlànà, ẹ ẹ gbọ́dọ̀ kọ̀yìn sí. Ọjọ́ tẹ́ bá kọ̀yìn sí, ẹ máa jẹ̀yẹ ẹ̀ṣẹ̀. Kí ni ara ìyà ẹ̀ṣẹ̀? Ọlọ́run sọ pé òun máa fi wá lé àwọn kèfèrí lọ́wọ́, torí pé àwa náà ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìṣe àwọn kèfèrí. Ọlọ́run sọ pé òun máa dà wá kúrò lórí ilẹ̀ tóun fi fún wa, tí ń ṣe ilẹ̀ mímọ́ ní ilẹ̀ Ísírẹ́lì. Ó sọ pé a máa lọ sóko ẹrú. Ọgbọ́n lẹ́yìn ìgbà tá a bá ti jẹ̀yà ẹ̀ṣẹ̀ wa, òun ló máa dá wa padà sí oko ẹrú. Jésù jẹ́ ẹni tí Ọlọ́run pè ránṣẹ́ sí àwa tá a wà lóko ẹrú láti wá tú wa sílẹ̀ lóko ẹrú. Jésù kì í ṣe ìran Ishmaeli, kì í ṣe ìran Ishmaeli. Jésù kì í ṣe ìran òyìnbó. Jésù ò ń ṣòyìnbó. Ìran wa ni Jésù jẹ́. Títorí ẹ̀ṣẹ̀ wa ni Jésù lọ́nà fi pè ránṣẹ́ wípé àwọn ọmọ tí mo dà sóko ẹrú yìí tí wọ́n ti dẹ́ṣẹ̀, ìwọ ni kó lọ kó jẹ̀yà, kó kú fún wọn. Àwa ni Jésù kú fún. Àwa ni Jésù padà bọ̀ láti wá kó wa padà sórí ilẹ̀ Ísírẹ́lì. Wọ́n pé to him shall be the gathering of the people. Òun ló máa kó gbogbo àwa tá a wà lóko ẹrú jákèjádò lórí ayé, nítorí pé oko ẹrú ni gbogbo ayé wà nísìnyí. A wà lórí ilẹ̀ wa, àwa la ilẹ̀ wa ló lọ́ràá jù, a jàǹfààní ẹ̀. Gbogbo iṣẹ́ tá ń ṣe, à ń ṣe lé àwọn òyìnbó lọ́wọ́, àjòjì lọ́wọ́. Àwa náà la tún lọ sórí ilẹ̀ wọn, a tún ń ṣẹrú fún wọn. Gbogbo ohun tó yẹ ká contribute láti gbé ìlú wa ga, a fi ń gbé ìlú wọn ga. Ṣe rí pé oko ẹrú gbogbo ẹ̀? Bí Ọlọ́run ṣe sọ pé ó máa rí nì. Ọlọ́run sọ pé títorí ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀, a máa wà lóko ẹrú. Màá ka Book of Deuteronomy kẹ́ ẹ wo àwọn ìyà tọ́lọ́run sọ pé a máa jẹ tìtorí pé a pa òfin mọ́. Nínú ẹ̀ ni Ọlọ́run sọ pé àwọn ọ̀tá wa, wọ́n máa wá sórí ilẹ̀ wa, wọ́n máa wá kó wa lẹ́rú lọ sí orílẹ̀-èdè wọn, wọ́n máa fi wá ṣe ẹrú, wọ́n máa tà wá. Eléyìí lásán ti tó fún wa láti mọ̀ wípé àwa ni ìran àyànfẹ́, ìran Ísírẹ́lì tó tọ́, ìran 12, ẹ̀yà 12 Ísírẹ́lì. Ẹ má jẹ́ ká àwọn tó wà lórí ilẹ̀ Ísírẹ́lì lẹ́nìkan parọ́ fún yín. Òyìnbó ni wọ́n. Òyìnbó, ìran tẹ́ bá ti rí tó ti funfun báyẹn, òyìnbó ni wọ́n. A lè sọ àwọn kan lè ti mix mọ́ dúdú ìran Jacob nínú wọn, ṣùgbọ́n bọ́n ṣe wà lénìí, ìran òyìnbó ni wọ́n, torí pé gbà tí Ọlọ́run dáyé, ó dá ènìyàn dúdú, Nilotic black man tó dúdú kírákírá. Èèyàn méjì tó dá tẹ̀ èèyàn méjì tó dá tẹ̀lé wọn, ó ní èèyàn funfun àti àwọn Negro, àwọn tá à ń pè Negro. Àwa la wà ní West Africa, South Africa, East Africa, àwọn tí wọ́n kó lẹ́rú lọ sí America, lọ sí South America. Àwa yẹn, àwa ìran yẹn ni Negro. Àwọn ìran tọ́lọ́run ń dá lẹ́yìn ìgbà tí ó dá Nilotic black man nìyẹn. Àwa Negro ní ìsìn, àwa ní ìran 12 tribe of Israel, ìran 12 Israeli tó wà lóko ẹrú. Ẹ rí i pé àwa la ń jẹ̀yà káàkiri gbogbo ayé, àwa la fọ́n káàkiri gbogbo ayé. Bí Ọlọ́run ṣe pa láṣẹ nìyẹn pé títorí ẹ̀ṣẹ̀ àwọn bàbá bàbá wa, òun máa fọ́n wa káàkiri gbogbo ayé tá a ti máa máa ṣe ẹrú. Wọ́n pé nígbà ìkẹyìn, òun máa yọ́nú sí wa, òun máa rán ọmọ Jésù Kristi láti wá kó wa padà kúrò lóko ẹrú yẹn, láti jọba lórílẹ̀‐èdè ayé. Nítorí ẹ̀ ní ẹ ṣe rí pé Jésù ò tí ì jọba lórílẹ̀‐èdè ayé. Kí ló dé? The first shall be last, the last shall be the first. Ọlọ́run fi ìjọba tiwa sí ìgbà ìkẹyìn nítorí pé Jésù ni ọba tiwa. Ẹ gbọ́, ìwọ tó sọ pé tó ń ṣe modern day Christianity, ìwọ tó jẹ́ Mùsùlùmù, àsìkò ti tó fún ẹ. Mùsùlùmù, Christian yẹn, ẹ gbé sílẹ̀. Ọlọ́run sọ pé ẹ padà sí òfin. Ọlọ́run sọ pé àwọn ẹ̀sìn tí àwọn bàbá bàbá yín ṣe tí wọ́n fi rójú àánú, ẹ padà sí ẹ̀sìn yẹn. Ọ pé ìgbà yẹn ni a máa rí ìsinmi fún ọkàn wa. Màá ka Book of Jeremiah chapter 6. Ọlọ́run sọ pé ká lọ dúró sí ẹ̀bá ọ̀nà, ká béèrè fún ọ̀nà tí í ṣe ọ̀nà àtijọ́, ọ̀nà ayé ìgbà yẹn tí àwọn bàbá bàbá wa rìn. Ó sọ pé ká rìn ní ọ̀nà yẹn. Ó pé tá a bá rìn ní ọ̀nà yẹn, á rí ìsinmi fún ọkàn wa. Ẹ̀sìn Mùsùlùmí kì í ṣe ẹ̀sìn wa. Àwọn ìran Ishmaeli ló ní ẹ̀sìn yẹn. Nígbà tí Ọlọ́run dá ayé, olúkálukú àwọn orílẹ̀-èdè àjòjì ní Ọlọ́run tiwọn tí wọ́n ń sìn. Ọlọ́run yan áńgẹ́lì fún ènìyàn kọ̀ọ̀kan. Áńgẹ́lì àwa ọmọ Jacob tí í ṣe ọmọ Ísírẹ́lì kì í ṣe áńgẹ́lì tó ń bá àwọn ọmọ Árábù ṣiṣẹ́. Àwọn Árábù ní áńgẹ́lì tiwọn. Àwọn òyìnbó wọ́n ní áńgẹ́lì tiwọn tó ń bá wọn ṣiṣẹ́. Ṣùgbọ́n ṣe rí àwọn áńgẹ́lì tó ń bá wọn ṣiṣẹ́ kì í ṣe áńgẹ́lì tọ́lọ́run sọ pé kó jọ tó jẹ́ kó ló máa jọba lórílẹ̀‐èdè ayé. Ọlọ́run yan àwa tí í ṣe ìran Jákọ́bù, ẹ̀yà 12 Ísírẹ́lì tó wà lóko ẹrú nísìnyí, ó yàn wá láti jọba lórílẹ̀‐èdè ayé ni. Nítorí ẹ̀ ló ṣe pé Jésù tí í ṣe olórí àwọn áńgẹ́lì. Ǹjẹ́ ẹ mọ̀ pé Jésù ó ní ọmọ Ọlọ́run, ó ní olórí àwọn áńgẹ́lì? Lẹ́yìn Ọlọ́run kò sí èèyàn míì, kò sí áńgẹ́lì míì lẹ́yìn ẹ̀. Òun ni Ọlọ́run fi ṣe olórí fún wa láti jọba lórílẹ̀‐èdè ayé. Ìdí rèé tí Jésù kò tí ì wá sáyé, nítorí pé ìjọba tiwa lẹ́yìn ìgbà tí ìjọba Ísọ̀ tó bá tán, òun ni ìjọba tiwa bẹ̀rẹ̀. Nítorí ẹ̀, nígbà tí wọ́n bí Ísọ̀ àti Jacob, àwọn ìbejì tí Isaac bàbá bàbá wa bí wọn, Ísọ̀ ló kọ́kọ́ jáde. Nígbà tí Ísọ̀ jáde, Jacob jáde tẹ̀lé. Jacob di ẹsẹ̀ Ísọ̀ mú. Ẹsẹ̀ Ísọ̀ tó dì mú yẹn mì ní pé Ísọ̀ máa jọba lórílẹ̀‐èdè ayé nígbà ìkẹyìn. Ìjọba Ísọ̀ ò ní tí ì tán tí ìjọba ti Jacob tí ń ṣe ìjọba tiwa máa fi tẹ̀lé, tá máa fi jọba lórí orílẹ̀-èdè ayé. Ṣùgbọ́n ìjọba tiwa Kò ní ní òpin torí pé Jésù Kristi òun ni ọba wa, òun ni ẹni tí Ọlọ́run pè láti kó wa kúrò lóko ẹrú. Òun ni ọmọ Dáfídì, ẹ̀yà Júdà, ọba wa ni, ọmọ Ọlọ́run ni, Olúwa wa ni, òun ni ọba tiwa. Mo fẹ́ kẹ́ ẹ wo nǹkan kan lórílẹ̀-èdè ayé. Àwọn ìran Árábù wọ́n ní ọba tiwọn, wọ́n gbádùn, wọ́n ń jayé tiwọn. Ṣe é pé kò nídìí kí kò àwọn ò béèrè fún olùgbàlà kankan. Nítorí ẹ̀ lẹ ṣe máa rí pé kò sí nǹkan tó kàn wọ́n pa Jésù. Wọn tẹ bá bá wọn sọ, á dàbí pé bá wọn jà ní. Àwọn ìran Ísọ̀ náà wọ́n ní ọba tiwọn, àwọn ló ń jọba lórílẹ̀-èdè ayé, so wọn nídìí olùgbàlà. Ṣe rí pé ìran méjì wọn nídìí olùgbàlà. Àwa tá a wà lóko ẹrú la nídìí olùgbàlà, títorí ẹ̀ lọ́lọ́run ṣe pé Olúwa wa Jésù Kristi ránṣẹ́. Ṣùgbọ́n ní èní à ń bára wa jà, ìkan ṣe ẹ̀sìn àwọn Árábù, ìkan ṣe ẹ̀sìn àwọn òyìnbó, kì í ṣe ẹ̀sìn àwọn bàbá bàbá wa nìyẹn. Àwọn bàbá bàbá wa ni àwọn wòlíì tí Ọlọ́run pè ránṣẹ́ sí wa. Ẹ lọ ka gbogbo ìwé àwọn wòlíì, ẹ rí i pé Ọlọ́run pè wọ́n ránṣẹ́ láti lọ kìlọ̀ fún wa pé ká má rìn lọ́nà ẹ̀ṣẹ̀, ká ṣọ́ra, ká má ṣe ìṣe àwọn kèfèrí. Gbogbo òfin tó ń fún wa ká máa tẹ̀lé. Tá a bá ti tẹ̀lé àwọn òfin yẹn, a máa rí ojú àánú. Ṣùgbọ́n nítorí pé a lòdì sí gbogbo òfin yìí, ọ̀pọ̀lọpọ̀ wòlíì ló kìlọ̀ fún wa. Àwọn ni bàbá wa. Ẹ máa gbọ́ o, Ọlọ́run sọ tí a bá fẹ́ gbàdúrà ní ìsìn, àdúrà tí ẹ máa ká máa gbà, a ní gbàdúrà lórí pẹ̀lú orúkọ àwọn èèyàn tí ì ṣe bàbá bàbá wa. Àwọn ni bàbá bàbá wa? Àwọn sọ pé Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob. Ẹ ṣáà rí pé wọ́n sọ pé Ọlọ́run Abraham, Isaac, Ishmael. Wọ́n sọ pé Ọlọ́run Abraham, Isaac, Esau. Family ni wa o. Àwọn Ishmael, Esau àti àwa tí ń ṣe ìran Jacob, ìran Israel, family ni wa o. Ṣùgbọ́n náà wọn ò yan àwọn méjì. Ìdílé tó yẹ kó àwọn wọ́n wà lára àwọn ọ̀tá wa. Àwọn méjèèjì ló kó wa lẹ́rú. Ìran Ishmaeli wọ́n kó wa lẹ́rú. Ìran Esau tí ń ṣe Edom, àwọn òyìnbó, àwọn náà tó kó wa lẹ́rú. Ẹrú tí àwọn òyìnbó ló wá le jù ní ìsìn, torí pé àwọn fẹ́ jẹ wá run, wọ́n fẹ́ jẹ wá pa, nítorí pé wọ́n mọ̀ pé àwa lọmọ ìlérí. Nítorí pé Esau sọ pé a fi èrú gba ìbùkún lọ́wọ́ òun. Esau sọ pé a fi èrú gba ìbùkún lọ́wọ́ òun. Ó sọ pé òun ló yẹ, ó sọ pé òun ló yẹ kó, òun ní ó yẹ kó jẹ́ first born. Ṣùgbọ́n nítorí pé Rebecca tí í ṣe tó bí àwọn ìbejì, nígbà tó gbọ́ pé Isaac tí í ṣe bàbá bàbá wa, ó fẹ́ gbé ìbùkún lé Esau tí í ṣe àkọ́bí lọ́wọ́. Rebecca gbà tó gbọ́ ọ̀rọ̀ tí Esau, Rebecca ó gbọ́ nígbà tí Isaac pé Esau pé ọmọ mi, àsìkò mi ti súnmọ́lé. Wọ́n pé nǹkan tí mo fẹ́ kó ṣe ni pé kó lọ pa ẹran, ṣe oúnjẹ fún mi, kí n jẹ́ kí n lè sú gbogbo ère tí Ábúráhámù tí ó ti gbélé lọ́wọ́, kó lè súre ẹ̀ fún Esau tí ń ṣe àkọ́bí. Nígbà tí Esau jáde tó lọ pa ẹran, Rebecca gbọ́ nǹkan tí Isaac sọ. Ọlọ́run dẹ̀ ti sọ fún Rebecca wípé ọmọ àbíkẹ́yìn tí ń ṣe Jákọ́bù òun ló máa jọba lórí ọmọ àkọ́bí tí ń ṣe Esau. Ó gbọ́ nǹkan tí Isaac sọ, ó sáré lọ pé Jacob tí ń ṣe ọmọ kejì, tí ń ṣe Kẹ́hìndé. Ó sọ pé òun gbọ́ nǹkan tí bàbá yín sọ ní ìsìn. Ó pé bàbá yín àsìkò ẹ̀ ti súnmọ́lé. Ó ti sọ fún Esau pé kó lọ pa ẹran, pé kó fẹ́ súre fún un, wípé nǹkan tí wàá ṣe ni pé sáré lọ mú ẹran kan kó pa fún mi, màá ṣe oúnjẹ tí bàbá yín láìkì, wàá wá gbé wàá gbóúnjẹ, wàá lọ gbé fún bàbá yín, kí bàbá yín lè súre, kó lè súre ìgbẹ̀yìn fún ẹ. Jacob sọ fún màmá wọn pé màmá mi, ohun ègún ló wá fún mi yìí. Ó pé bàbá mi tí n bá lọ bá, ó máa mọ èèyàn tí mo jẹ́. Rebecca sọ pé má dẹrẹ láàmú, ó nìkan tó máa ṣe, òun máa gbé aṣọ Ísọ̀, Òun á wàá wọ, ó sọ pé Jacob á wọ aṣọ Esau, á lọ bá bàbá ẹ̀. Tí bàbá ẹ̀ bá ti fọwọ́ kan aṣọ yẹn, ó máa rò bí Esau ni Jacob, ó máa lè súre fún un. Nítorí pé ojú Isaac ti fọ́, Isaac kò ríran mọ́, bàbá wọn ò ríran mọ́. So Rebecca ìyá wọn, ó ṣe oúnjẹ yẹn, ó gbé fún Jacob. Jacob gbé oúnjẹ yẹn lọ fún bàbá wọn, tí bàbá wọn Isaac. Jacob sọ pé bàbá mi, ẹ̀hún oúnjẹ tó yẹ kí mo ṣe, oúnjẹ tó yẹ kí n lọ ṣe òní o. Ọ pé jẹ́ kó súre fún, kó jẹ́ kó súre fún un. Bàbá wọn sọ pé ohun tó ń gbọ́ yìí, ohun Jacob ni. Àwọn sọ pé ohun tó ń gbọ́, ohun Jacob ni. Wọ́n pé báwo ló ṣe jẹ́ pé ẹ̀hún ó tètè rí ẹran pa tó yẹ pé o lè gbé oúnjẹ wá fún òun ní kíákíá báyẹn? Wọ́n sọ pé Ọlọ́run ló darí ẹ̀hún ẹran tó ń lọ pa, Ọlọ́run ló darí ẹ̀ sí òun. Bàbá wọn Isaac sọ pé kó wá, wípé kóun fọwọ́ kàn, kóun mọ̀ bóyá ọmọ wọn àkọ́bí Ísọ̀ ni. Jacob dẹ̀ ni wọ́n ti gbé aṣọ tí Ísọ̀ máa ń wọ̀ tó dàbí aṣọ ẹ̀hún gbígbà ẹ̀hún aṣọ lẹ́dà tó ní irun lára, torí pé Ísọ̀ ní irun lára gan. So ó ní jákẹ́ẹ̀tì kan tí Ísọ̀ máa ń lò, jákẹ́ẹ̀tì yẹn náà lẹ́dà jákẹ́ẹ̀tì tó nírun. So Rebecca ìyá wọn ti gbé, ó ti wọ jákẹ́ẹ̀tì yẹn fún Jacob. So nígbà tí bàbá wọn Isaac fọwọ́ kan ara Jacob, ó rí pé irun pọ̀ lára yẹn. Ó sọ pé ọmọ Ísọ̀ ni. Ó pé ṣùgbọ́n ohun ẹ̀ ó dàbí ohun Jacob. So Isaac jẹ oúnjẹ yẹn. Gbogbo ìbùkún, gbogbo oore, ó wá súre fún Jacob, ó dá gbogbo oore pátápátá. Gbogbo oore tí Abraham gbélé òun lọ́wọ́, ó gbélé Jacob lọ́wọ́. So nígbà tí Ísọ̀ dé, Ísọ̀ náà ṣe oúnjẹ tiẹ̀, ó lọ gbé fún Isaac. Isaac sọ pé èèyàn kan ti wà, ó ti gbóúnjẹ wọn dẹ̀ ti súre fún ẹni yẹn. Wọ́n pé gbogbo ire tó ń dẹ̀ sú fún bẹ́ẹ̀ ló ṣe máa rí, kò ní yí padà. Ìbànújẹ́ bá bá Ísọ̀. Ísọ̀ káàbúrò nìyẹn. Ó sọ pé lẹ́ẹ̀kínní ó gba first born lọ́wọ́ òun. Nítorí pé ìgbà kan wà tí Ísọ̀ lọ, ó lọ sóko ọdẹ. Nígbà tó dé, ebi ti pa á. Ó wá rí Jacob tó ń se oúnjẹ. Ó sọ fún pé Jacob kó jọ inú oúnjẹ tó ń ṣe kó fún un jẹ. Jacob sọ pé tó bá ti lè gbé àkọ́bí lé òun lọ́wọ́, pé kó máa fún lóúnjẹ òun. Ísọ̀ sọ pé kí làkọ́bí jẹ́ fún un, kó fún lóúnjẹ, kó ókè òun ti fún lákọ́bí. Ó ta àkọ́bí birthright ẹ̀, ó tà fún Jacob. So Ísọ̀ ó rántí yẹn, ó tún wò pé ó sọ pé lẹ́ẹ̀kejì ó tún gba gbogbo èrè tó yẹ kí bàbá òun kó sú fún, ó tún gbà lọ́wọ́. So lẹ́yìn ìgbà yìí ni Ísọ̀ ṣe ìlérí pé tí bàbá òun bá ti kú, òun máa pa Jákọ́bù. Ohun tó yìí ṣẹlẹ̀ dèní, ó mi prophecy kan tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Òun ló ń jẹ́ kí àwọn òyìnbó kó wa lẹ́rú. Òun ló ń jẹ́ kán máa pa wá nípakúpa dèní. Reason yẹn tán fi reason tán sọ pé do or die lọ́rọ̀ eléyìí. Èso ilẹ̀ wa, gbogbo tó jẹ́ tiwa, ohun àkọ́bí tí Isaac gbélé Jacob lọ́wọ́ ni. So gbogbo ohun àkọ́bí yìí ló sọ pé tìpátìkúùkù ó máa gba gbogbo ẹ̀ padà. Ṣùgbọ́n ìlérí ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, kì í ṣe ọ̀dọ̀ ènìyàn. Ọlọ́run ti sọ bó ṣe máa jẹ́ gbà tí wọ́n bí kán tó bí wọn láti inú oyún. Lọ́lọ́run ti sọ fún Rèbékà ìyá wọn pé àwọn ọmọ yìí orílẹ̀-èdè méjì ni wọ́n. Nínú ó sọ pé nínú ìyá wọn ni wọ́n máa ti yapa. Ó sọ pé ọmọ tí wọ́n bí kẹ́yìn ó máa jọba lórí ọmọ èyí tí wọ́n kọ́kọ́ bí tí ń ṣe ọkọ ọmọ dúdú yẹn ó máa jọba lórí òyìnbó. Nítorí ẹ̀ ni ìjọba tiwa Ọlọ́run fi sígbà ìkẹyìn. So àwa ọmọ ìran Negro káàkiri ayé nìsín, àwa tí ń wà ní West Africa, South Africa, East Africa, Àwọn tó ń kó lẹ́rú. Àwa ni ìran Jacob, à ń ṣe ìran Ishmaeli. Ẹ̀sìn wa kò gbọdọ̀ bá tiwọn mu. À ń ṣe ìran òyìnbó, ẹ̀sìn tí wọ́n gbé wá ò gbọdọ̀ jẹ́ tiwa. Ọlọ́run sọ pé ká padà sí ẹ̀sìn àwọn bàbá bàbá wa. Àwọn ni Mósè, àwọn ni ẹgbọ́n. Ọlọ́run fún wa lórúkọ, ìwé mọ́ fún wa lórúkọ wọn: Abraham, Isaac, Jacob. From Jacob ni àwọn akọgun ti dìde: Moses, Aaron, Joshua, Davidi, Solomon, Elijah, Elisha, Isaiah, Jeremiah, Ezekiel, Daniel, àwọn àpọ́sítélì, bàbá Ọ̀ṣọ́fà, Jésù Kristi Olúwa wa. Ibẹ̀ ni wọ́n ti wá. Ìran wa nìyẹn, àníran míì. Nǹkan tó máa sọ wá di ẹyọ kan gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan nílẹ̀ Yorùbá nìsín ó ní pé ẹ̀sìn Mùsùlùmí kì í ṣe ẹ̀sìn wa, ẹ̀sìn táwọn òyìnbó gbé wá, Christian, kì í ṣe ẹ̀sìn wa. Àwa ní the original people tí Ọlọ́run gbé original ẹ̀sìn lé lọ́wọ́. Kí ni ẹ̀sìn yẹn? Òun ni èyí tí Ọlọ́run gbé lé Moses lọ́wọ́. Ṣé àwọn pé wọ́n ti ń sin Ọlọ́run nílẹ̀ wa kí àwọn orílẹ̀-èdè míì kó tó bẹ̀rẹ̀ sí sin Ọlọ́run? Àwa la kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀sìn. Bàbá wa Abraham, Isaac, Jacob, ìdí tí Ọlọ́run ṣe yàn wọ́n nì. Ẹ̀sìn yẹn náà ni Moses gbogbo wọn ṣe. Ẹ̀sìn yẹn ni Jésù Kristi Olúwa wa ṣe. Ẹ̀sìn yẹn ni àwọn apostles ṣe. Ṣe lẹ́yìn ìgbà tí àwọn òyìnbó ti pa àwọn apostles tó ti pa Jésù ni wọ́n ṣẹ̀ṣẹ̀ form a new Christianity tí wọ́n fi deceive wa. Even gan pàtó wọ́n wá sí Africa, wọ́n mọ̀ pé a ti ń ṣe ẹ̀sìn. Wọ́n change ọ̀nà ẹ̀sìn wa láti ṣì wá lọ́nà ni. So àwọn ọmọ Yorùbá nìsín, a ti mọ ènìyàn tá a jẹ́, a mọ ìran tá a jẹ́. À ń ṣe ìran Ishmaeli, à ń ṣe ìran Esau, Edom tí ń ṣe òyìnbó, à ń ṣe ìran àwọn Japhet tó jẹ́ East Africa, East, ìran eastern part of the world, àwọn Chinese, gbogbo à ń ṣe ìran wọn. Ìran Jésù Kristi ni wá, ìran Moses, ìran Abraham, Isaac, Jacob. Ọlọ́run ní ká padà sí ẹ̀sìn yẹn. Ó ní ẹ̀sìn tí ẹ̀sìn àkọ́kọ́. Òun gangan ni wọ́n pè ní ìṣẹ̀ṣe, kì í ṣe òrìṣà. Òrìṣà ni ohun tí àwọn orílẹ̀-èdè míì fi ṣì wá lọ́nà. Nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ wa nìyẹn. Òrìṣà ni wọ́n fi ṣì wá lọ́nà. Ṣùgbọ́n ìran tiwa yìí ṣe ìran òrìṣà. Àwa ni ìran Jésù Kristi. Nítorí ẹ̀ ló ṣe ni Jésù ṣe dúró ìgbà ìkẹyìn níjọba tiwa. Gbogbo orílẹ̀-èdè yòókù ló ti jọba lórílẹ̀-èdè ayé. Gbogbo orílẹ̀-èdè, àwa nìkan láti ìjọba lórílẹ̀-èdè ayé, nítorí pé ìjọba tiwa ní ìjọba ìkẹyìn. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ ti mọ ẹni tí ẹ ń ṣe. Ìwọ Muslim, ìwọ tó kéré ní tó ń ṣe ẹ̀sìn àwọn òyìnbó, Roman Catholic wọ́n pè é, ẹ gbé méjèèjì sílẹ̀. Ẹ sọ pé ẹ fẹ́ ṣe ẹ̀sìn àwọn bàbá bàbá yín, ẹ̀sìn Abraham, Isaac and Jacob. Kẹ́ ẹ máa sin Ọlọ́run ẹni tí Ọlọ́run fi ṣe olórí fún yín, ọmọ Ọlọ́run Jésù Kristo. Ẹ̀yin ló kú fún. Ẹ ń ṣe ìran Mùsùlùmí, ẹ ń ṣe ìran àwọn Yúróòpù. Wọ́n gbé àwọn ẹ̀sìn yẹn sílẹ̀ láti divide wa ni. Ẹ̀sìn yẹn wà lára nǹkan tó fi wọlé sí wa lára. Ẹ̀mí míì ni àwọn ẹ̀sìn yẹn gbé sí wa nínú. Ẹ̀yin ẹ wò ó, ẹ wo àwọn Mùsùlùmí, ẹ rí pé ẹ̀mí kan wà lára wọn. Ẹ wo àwọn Roman, ara àwọn ẹ̀sìn táwọn òyìnbó gbá, ẹ̀mí míì, ẹ̀mí yẹn wá ń bára wọn jà. Ọlọ́run sọ pé ká gbé ẹ̀mí àwọn bàbá bàbá wa, ká gbé wò. Abraham, Isaac and Jacob, Moses, Aaron, Joshua, títí dé Jésù. Ẹ gbé ẹ̀mí yẹn wọ̀, òun lẹ máa fi di ẹyọ kan. Ẹnì kí olúkálukú nìsín kó nawọ́ sí ilé tó jẹ́ ilé bàbá ẹ̀, torí pé wọ́n sọ pé ọmọ àlè ló fi ọwọ́ òsì júwe ìwé ilé bàbá ẹ̀. Ìwọ tó bá ṣe ẹ̀sìn Árábù, ọwọ́ òsì ló fi júwe ilé bàbá ẹ̀. Ìwọ tó bá ṣe ẹ̀sìn tó òyìnbó gbé wá, ọwọ́ òsì ló fi júwe ilé bàbá ẹ̀ yẹn. Ṣùgbọ́n ká má lè fi ọwọ́ òsì júwe ilé bàbá wa, a wá ṣe ẹ̀sìn Abraham, Isaac, Jacob, Moses, Aaron, Joshua, Samuel, ẹ̀sìn tí Jésù tó yẹ pé tìtorí wa ló ṣe kú. Ó kú fún ẹ̀ṣẹ̀ wa ni. Wípé àwọn ọmọ tó ti wà lóko ẹrú tán ti jẹ̀yà títorí ẹ̀ṣẹ̀ wọn, òun wá tú wọn sílẹ̀ lóko ẹrú. Ẹ gbé ẹ̀sìn àjòjì sílẹ̀. Àwọn ohun tó máa sọ wá di ẹyọ kan nìyí. Kí Olúwa ọba òkè kó bùkún fún wa. Orílẹ̀-èdè náà Yorùbá tá ń jà fún, ó ṣe pàtàkì, nítorí pé Ọlọ́run fẹ́ lò ó láti tú gbogbo àwọn ọmọ Ísírẹ́lì, ó fẹ́ lò ó láti tú wọn sílẹ̀ lóko ẹrú. Ògbó tó máa fàdíwọ̀dì náà, ogun ọ̀run kó mú kúrò lọ́nà. Orílẹ̀-èdè náà kó jẹ́ Àní orílẹ̀-èdè àkọ́kọ́ lórílẹ̀-èdè ayé, lórúkọ Jésù Kristi ọba wa, mo tọrọ mo bẹ̀bẹ̀. Àmín, àmín, àmín lórúkọ Kristi.